Àsopá kì í jó bàtà bí onígègé ò ṣe lè dé táì. Ìkejì, àwọ̀ àtàwọn ọmọ adarí hunrun á lè jọ ṣe. Ó yá, nìṣó, jẹ́ ká máa lọ. Ayé tí mo wà ṣèmí ló ń wí.
Àpáta níyàwó ẹ, ẹyin kẹyin ọkùnrin ni mò ń rí fàásì bí ẹyin yẹn o, tó bá forí sọ àpáta ìyàwó ẹ, yóò tún káyọ̀gá ni.
Láti ìgbà tó ti bẹ̀rẹ̀ sí ní fún mi lọ́ṣẹ̀ bìsàbìsà, tí mo ti ń wẹ̀, tí mo dẹ̀ ń tẹpá mọ́ṣẹ́, tí mo ń tẹpá mọ́ṣẹ́, láti ìgbà yẹn ni mo ti bẹ̀rẹ̀ sí ní make ẹ̀, tó bẹ̀rẹ̀ sí ní ṣe ọmọ wo ni gbàgbé ọmọ ṣe mí.
Gbogbo nǹkan lórí ẹ̀ pátápátá, bó ṣe ń tọ́, bó ṣe ń pa, gbogbo ẹ̀ ló máa kọ́ mi, but èdè ló máa fi kọ́ mi o. Nǹkan tó máa ṣe fún mi sí ni pé master bedroom yẹn lẹ́kọ̀ọ́ mi wà ń bẹ̀, obìnrin kò mú mi lọ báyìí.
Ṣé ẹni tó bá lówó nìkan, sáwọn nìkan ni wọ́n gbọ́dọ̀ gbádùn láyé?
Don't say that. The rich also cry. Àwọn nǹkan kan wà lọ́wọ́ tálákà bíi tiẹ̀ báyìí tí ò sí lọ́wọ́ olówó tó ń polówó lẹ́kún tí wọ́n fi ń ṣàyọ̀yọ̀. Wọ́n lọ ní body body lọ sóòrí òrí pé alára kò mọ̀yà ni ẹ́. Ìwọ náà wo èmi.
Ṣé compliment nìyẹn?
Wo èmi, sórí bọ́rùn mi ṣe gùn, ó gùn bí ìgò Maggi. It is sign of poverty.
A ní padà sẹ́sẹ̀ àárọ̀ wa. Ó di ẹsẹ̀ pé ẹsẹ̀ ọ̀sán, ẹsẹ̀ àárọ̀ àzìn pátápátá sẹ́yìn nìyẹn.
Ó ń béèrè lọ́wọ́ ìyàwó oṣù kẹfà pé bo ló ti rí oyún. Ṣé kò sí ilé ọkọ ni? Raymond, kò sí ìfun tó wà nínú òròmọ adìyẹ tiẹ̀ tí àwòdì òkè tèmi ò mọ̀.
Ẹ̀kan náà mo ti mọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ wípé àjẹ́ ni ẹ̀.
Bẹ́ẹ̀, stop that, Raymond, lójú mi, àjẹkẹ́.
Mami.
Èmi àjẹ́?
Ọ̀rọ̀ mú adìyẹ Raymond ò máa wòdì, ìyá ẹ̀ ló má ṣá.
Rárá mọ́ mi, ibi tá a bá ti sọ pé ó dàrọ̀, a kì í kí ní kálẹ̀ ń bẹ̀ mọ́. Wọ́n ti wá gba gbogbo eré ajé ẹ̀ báyìí. Má sọ bẹ́ẹ̀ mọ́, ajé tó wà lára mi àbúbù tán ni.